Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Mo kí gbogbo ẹ̀yin mummy mi. Ah, tuntun ìpọ̀. Bẹ́ẹ̀ ṣé wò mí, scarf méjì mo wé. Scarf méjì. Ẹ́ aṣọ mẹ́ta. Tuntun yẹn bad. Anyways, ìyẹn kọ́ ló gbé wa wá. Ẹ jẹ́ fi story sílẹ̀. Ọmọyẹlé Sowore, wọ́n sọ̀rọ̀ sí olóyè Májàsọ́lá Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Saheed rẹ náà wá bínú jáde tán, àwọn náà bá faraya, àwọn náà bá sọ̀rọ̀. Ṣẹ́rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó kọjá bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń jáde fún Chief Sunday ọmọ Adéyẹmọ, ẹ sì jẹ́ ká kọ́kọ́ gbọ́rọ̀ tí Ọmọyẹlé Sowore sọ yẹn, ká kọ́kọ́ gbọ́rọ̀ tí bàbá mi làwọn náà o, bàbá mi ni o, Ọmọyẹlé Sowore o, bàbá mi ni wọ́n. Torí mo rántí 2021, àwọn ló lead protest nítorí tèmi kékeré nílùú Àbújá. So bàbá mi ni wọ́n. Orí ọjọ́ kan, orí láíláí ni lọ́dọ̀ Lady K. Ṣùgbọ́n èèyàn ní kí wá rí òtítọ́ ọ̀rọ̀ kí má lè sọ. Ẹ já ọkọ̀ jọ gbọ́ nǹkan tí Ọmọyẹlé Sowore sọ ká tó wá tẹ̀síwájú. Ẹ ṣé.
I will go to anywhere in Nigeria to campaign and I want to see him come and stop me. And I'm sure he will never try. So some of it is also psychological. They are just using them to scare you so that you won't stand up. Because they know if Tinubu is truly supported by 33 governors, why is he afraid of?
Yes.
Why is he afraid of rallies? I made a comparison.
Ẹ bá wa ṣe.
Nnamdi Kanu is in jail today because he's different from Sunday Igboho. If Nnamdi Kanu were to be Sunday Igboho, he would be campaigning for Tinubu in the southeast now. Because it's the same terms that they gave to Sunday Igboho that he accepted that Nnamdi Kanu has rejected over the last 10 years. So please don't insult. I don't know what he will do tomorrow. But Nnamdi Kanu that I went to campaign for in Aba last week is not somebody it will be, I don't even know what he call it, if it's a heresy to compare the two of them. As per Sunday Igboho, who I don't know too well, but I've always stated that their own brand of politics is what they call Amala politics in Oyo State. It is politics of chop I chop. It is what they used to call during in the Southeast or Robombo. Rub my back, I rub your back. So, but what Sunday Igboho is going to quickly realize
Ẹ bá wa ṣe ẹ̀ṣọ́ ló máa lágbára gan.
is going to be in the hall of infamy, like the Nzeribes of this world, who once said that if Babangida did not become president, he will kill himself. Right? Both him and Babangida have become invalid. It's like Daniel Kanu, who said if Abacha did not become president, he will kill himself. Abacha has died. His own political career died forever. It's like Baba Adedibu in Ibadan, who says that Obasanjo, if he doesn't do third time, he will kill himself. He has also died. So these ideas that will not last. And I have no doubt that Sunday Igboho has just automatically, if he was ever relevant, just retired himself into the infamy of the people I mentioned. And his own might be worse because the whole community might be cooking for him very soon.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn láti ẹnu Ọmọyẹlé Sowore. Ah. Ẹ̀yin bàbá tẹ̀ ń wà, ẹ̀rí pọ̀ gbẹnu tán. Ọmọyẹlé Sowore, bàbá, ẹ sọ statement kan bẹ̀. Ẹ jọ, one minute, ẹ má bínú, ẹ jẹ́ máa bẹ́tò lọ, tútù yóò dẹrù. Ẹ jọ, mo máa tún pause padà kó wọ́n fẹ́ kó ọjà wọlé, so mi rẹ̀ ní fẹ́ kí kámẹ́rà gbé wọn. Then driver yẹn kò mọ̀ pé ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ mò ń ṣe. Ẹ mọ̀ pé mi máa ń kó dẹ̀dára mi. Náà Ọmọyẹlé Sowore, bàbá, ọ̀rọ̀ yìí from the beginning to the end ó lé sí. Àmọ́ tí bá ní kí n fèsì torí ẹnìkan, torí ọ̀la, torí tó bá dọ̀la tẹ̀yàn àti Sunday Igboho bá padà ríra yé ta, ẹ máa ṣe kara yín, ẹ máa hàn gara yín, ẹ máa ṣe gbé fún awo àkìfáwo. Ṣùgbọ́n ọ̀rọ̀ tèmi bá sọ ọ́ lẹ̀ sí yín, ìjọ tẹ bá fojú kàn mí, ẹ ní dunnú, inú yóò ní dùn sí mi. Mi ò ní jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀. Ah. Ṣùgbọ́n ẹyọ kan tí màá sọ bẹ̀, ẹ jọ̀ọ́, one minute.
Mo lọ bá wọn ṣílẹ̀kùn yẹn lẹ̀, mo lọ bá wọn rọ̀ nìkan máa kó wọlé. Ọ̀tọ̀ lẹ́ni tó bá mi kọjá wà, ẹni tó kó wá yìí kò ṣàrẹ̀ rárá. Ẹni máa ń kó wá ti mọ bó ṣe máa ń lòdẹ̀ wọlé. Now, èyí tí màá kọ́kọ́ sọ sí kí n tó play respond Saheed Ire. Ah, ilẹ̀kùn tí mo sílẹ̀ yóò dẹ̀ wò tútù yẹn púpọ̀ o. Òun ni wípé ẹni ẹ ò mọ Ìgbòho púpọ̀. Èèyàn tí yóò bá mọ̀ púpọ̀, èèyàn ò lè sọ̀rọ̀ nípa ẹ̀. Yes, èèyàn ò lè sọ̀rọ̀ nípa ẹ̀. Àfẹni téèyàn bá mọ̀, òun lèèyàn lè sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ ṣeun o, òun lèèyàn lè sọ̀rọ̀ nípa ẹ̀. So ẹ mọ̀, according to you, sir, ẹni you don't know him much. Ah, ọ̀rọ̀ yẹn mi ò fẹ́ ṣe, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí lè sè, but màá kọ́ ẹ jẹ́ gbọ́ ti Saheed Ire, ẹ jẹ́ gbọ́ ti Saheed Ire, ẹ jẹ́ kó ẹnu díẹ̀, ẹ jẹ́ gbọ́rọ̀ látẹnu Saheed Ire. Ọjà wa dé. Ah, ó lẹ́ ti gẹ̀ ó yá.
My lovely brother Sowore. Before I talk this matter, I will first greet you.
Ẹ jẹ́ lọ
And second one, I will offend you because I love you. That is why I will use respect to abuse you small. I love you. You are a strong man. You are one of our trusted man. But the reason why you abuse Oloye Sunday Igboho, abi you talk to him, is because you know you don't know him 100%. You know him like 50 or 60% into politics. But Mr. Sowore, whatever any name you called Oloye Sunday Igboho, let me tell you first, you are the part of the name because you are one of Nigeria betrayers. Mr. Sowore, can I speak? You are one of your tribe betrayer.
Ẹ má bínú, mi fẹ́ kójú ẹni yẹn ṣò.
Because you use your mouth to abuse Oloye Sunday Igboho. This is why I will talk this matter. I have my point. My brother, come closer. When everybody are speaking about what Nnamdi Kanu is what Nnamdi Kanu wants everywhere to separate.
Ọjà wa ti dé.
Let Yoruba people go their way.
Ọjà wa ti dé. Ọjà wa.
Let Igbo people go their way. Let Hausa people go their way. But during the time they are fighting the battle, my brother, you go for the Kano presidential candidate. That is why I call you betrayer. When you are saying Nnamdi Kanu is a true son because he's in the prison, Oloye Sunday Igboho is a true son to his tribe. We have different way to fight the battle and to achieve it.
Ó dà pé
Wọ́n ní gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan. My brother Sowore, I reply you with how you talk. Oloye Sunday Igboho was not offend anybody. You are one of presidential candidates, but you lose. That is why you feel the pain. Yes, you lose. If you are not lose, you now you can, maybe you are the president now and you are the one rule, and you will still play the same game they are playing in politics in Nigeria. You will still play the same game. Now, I understand the reason why you abuse Oloye Sunday Igboho is because of you went for Tinubu. That is why. My brother, because I know that if Oloye Sunday Igboho starting campaign for you, you cannot talk like that. So you too, you are selfish. You are fighting for your own selfish interest. Now I want to send you two messages. If it is true, you really love Nnamdi Kanu, my brother, I give you 7 days to release him in prison. I will now know that you know what you are talking. My brother, sorry o, ẹ má bínú English mi eléyìí tí n bá tàbọ̀ ń bẹ̀ jẹ́ bẹ́ẹ̀. But because he used English to abuse Oloye Sunday Igboho, that is why I use my own grammar English to talk to you too. Oloye Sunday Igboho was not a nuisance, was not commit anything about following.
Ẹ má bínú, mi fẹ́ kí face bọ̀dọ̀ oníbọ̀dà ṣò.
Everybody can follow what is right.
Baálé ilé gan tiẹ̀ ní wọ́n gan wọ́n ṣe brother.
And if you are with your sense, my brother, Tinubu is a Yoruba man.
Bàbá ni wọ́n.
You Sowore, you are a Yoruba man.
Ṣé tí àwọn ọjà
Don't forget what happened between Baba Awolowo and MKO Abiola.
If you don't forget this, if you forget the story, we remember you because you are still in the game in that time. Sowore ti pẹ́, Sowore ò kì í ṣọmọdé nínú politics. Mi kò mọ gbogbo tó mú tó fi sọ̀rọ̀ wèrè lẹ́nu ni. Mi ò dẹ̀ mo dẹ̀ like wọn. Ọlọ́run, I love Sowore. Let me just say 90%. But I will reply you about Olóyè Sunday Igboho. You offend me. Ẹ dẹ̀ máa kọlu bọ́ǹbù tẹ́ ẹ bá ṣọ́ra torí máa fáyà yín o. Ẹ̀gbọ́n, ẹ ṣọ́ ẹnu yín, ẹ ṣọ́ ẹnu yín o. Whatever anything you be, ẹ ṣọ́ ẹnu yín, because you be in politics, you cannot be in the street, ẹ̀gbọ́n. Ibẹ̀ fẹ́ lọ yẹn, ó kọjá gbọ́dọ̀ bá ń dìgbẹ́ ẹ̀yìn onífẹ́ ẹ máa gbé gbà. Aláìkí yín o, ẹ ṣe jẹ́jẹ́. Ẹ bá fẹ́ ṣe
Ẹ má bínú, mo ń cover ẹni yẹn.
You dare Olóyè Sunday Igboho, who are you to dare him now? Brother, ẹ máa calm down o, ẹ máa calm down. Àwa la máa sọ fún yín, ẹ̀gbọ́n, ẹ ti ń dàgbà. Ẹ dàgbà pé tígbà tí bá bá yín níbi eyín, téyín yín bá yọ, kò lè wù wọ́n. Èyí tó wà lẹ́nu yín yẹn ò kí ń ṣe milk teeth o. Ẹ̀gbọ́n, ẹ máa calm down. Because if you are not a betrayer, why you go for presidential candidates this in the same Nigeria? Why you don't follow Olóyè Sunday Igboho as or to follow Nnamdi Kanu as Biafra? You are fighting the battle along the same Nigeria that we say we are not want. My brother, asao now, asao now. Kí ni Sunday Igboho ṣe fún yín? Sunday Igboho was not commit any crime. A fẹ́ ya bara mo rè jẹ ni. And Tinubu is a Yorùbá man. Obì aláwẹ́ mẹ́rin kì í bára wọn jiyàn. Tọpọlọ yín bá débẹ̀, ẹ lọ think ẹ̀ dáadáa. Nígbà tí a bá ń bá tu Tinubu tá à ń against wọn, definitely we are not want the Yorùbá. So we too, wọ́n ní amọ̀ra wa tá a bá ríra wa. Òun ni bàbá Tinubu ṣe, àwa náà dẹ̀ fẹ́ ṣe fún wọn padà. Oyè yín. So Tinubu Nnamdi Kanu set, I dare you to set freedom for Nnamdi Kanu between now to 7 days.
Ẹ kọ́ ọgbẹ́ sílẹ̀ bẹ́ẹ̀. Ẹ ṣé sir.
Ẹ̀gbọ́n, after the 7 days, I will come out for you. I will come out for you o, ẹ̀gbọ́n. I will come out for you o. Ẹ dẹ̀ mọ̀ pé olóyè Sunday Igboho ní some stubborn boys tó jẹ́ small small boys. Ẹ̀gbọ́n, ẹ ti ń gba yìí, Ọlọ́run kò ní fi àgbà yín yílẹ̀ o. Ṣẹ́rí tí n bá wọnú yín, tí n bá wọnú yín, ẹnu náà ni màá fi wọnú yín o. Tí n bá wọnú yín, ẹ èèyàn méjì ò ní dìbò fún yín mọ́ ní country. Èèyàn méjì. Bí a ti bá fẹ́ lọ ní ríbù, ẹ lè rí díẹ̀ ní South East o. But tí n bá wọ, ẹ má jẹ́ wọnú yín o. Ẹ mọ̀ bá fẹ́ everybody lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá gbé candidate, ẹ gbé oníkálukú ló mẹ́rin tó máa follow òye yín. Tá a bá love yín, tẹ́yìn bá ṣoore fún wa, a máa ṣe fún yín padà. But nǹkan tí ò lè mú yín yọ wanted kúrò lọ́rùn olóyè Sunday Igboho, ẹ má bù. I will advise you to remain silent or to collect kotowoto. I see you as an important person. That is why I reply you. This is last one. Bye bye.
Yes.
Brother mi kan
Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ah, yẹ́yẹ́yẹ́, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu búrọ́dà mi Saheed Ire. Ó lágbára, ó gbẹnu tán lórí àkàmpé àkàmpé. Kí wá ló wá bí wàhálà tó tó yìí? Béèyàn bá ní, ah, eégún bàbá òun máa jó, bí ó bá sì jó mọ́ omi ìrò bọ́ràn wà ń bẹ́ o. Èrò pọ̀ tí mo fẹ́ reply. Mo ti rí ọwọ́ àlà ọmọ Ìbàdàn yẹn náà, àbí ọmọ ìlú wo tiẹ̀ nínú ọmọ Ọ̀yọ́ ìyẹn, Funny Thinker ìyẹn náà ti wá rèkì fọlóyè, ó ti wá ju ohùn lẹ̀ burúkú burúkú fọlóyè. Yeah, so ọ̀rọ̀ láti gbọ́ yẹn. Èrò pọ̀ tèmi sì fẹ́ dá lò lórí ọ̀rọ̀ olóyè òṣòlóyè, ṣùgbọ́n àti dá Ọmọyẹlé Sowore lò àti fún wọn lésì, ah, ó lera díẹ̀ fún mi torí oore ijó kan tó ṣe. Ṣùgbọ́n mi wá lè ti torí pé wọ́n ṣoore ijó kan náà kí wá sọ pé ẹ sọ̀rọ̀ sí person tèmi. Ah, bàbá mi Ìgbòho ṣà, kí wá fi yín lẹ̀. Ẹ ṣàì má máa ṣe bẹ́ẹ̀ yẹn mọ́. Tẹ bá fẹ́ campaign general, gbogbo yín ni politicians. Yes, ẹnu mi gbà.
Èmi nìkan ni mi ò ń ṣe olóṣèlú, èmi náà dẹ̀ tún lè pera bí politicians. Àbí Yorùbá Nation kò ní sólóṣèlú kankan bẹ̀? Gbogbo wa ní barawo, bóníkálukú kan ṣe bárawo tiẹ̀ ló yàtọ̀. Só ẹjọ́ torí Ọlọ́run, ẹ fọmọ Adéyẹmọ lọ́rùn sílẹ̀. And again, Ọmọyẹlé Sowore, bàbá, ẹ sọ̀rọ̀ kan, ẹ ní pé nǹkan tí wọ́n fi ń bẹ Nnamdi Kanu tí ó gbọ́ tí ó gbà, òun ni Sunday Igboho gbà. Ṣé ohun tí Sunday Igboho, ewu tí Nnamdi Kanu ṣe, ṣé òun ni Sunday Igboho ṣe ni? Sunday Igboho give order, ó yẹ pa wọ́n, ẹ ṣe wọn mọ́lé, wọn gbọ́dọ̀ jáde. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ mẹ́rin ká torí ọ̀rọ̀ àwọn olóṣèlú yìí ká máa búra wa, ká máa sọ̀rọ̀ síra wa, ẹ ohun tí ò ní tó lẹ̀ ká máa bára wa fà á. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni, mi ò ṣakọ. Ẹ̀yin mummy mi, ẹ wò ó, ẹja ti dé jàre, ẹja, oyin, ẹ ṣẹ́ ti rí, ẹ ti rí big big boss 10. Ẹ òun ni, ṣẹ́ ti rí báyìí? Ẹ lóbi ṣeré-ṣeré, ọjà ti dé wàrà tí mò ń tà. Ṣeré àwọn ọjà tó dé yìí, ẹja, oyin, oyin lélẹ̀, mo ti fi ilẹ̀, mo ti get ẹ̀, oyin tó rà ní oyin mọ́. Then ẹja náà, mi lẹ́ja kankan mọ́ ní shop. So ọjà wa tún ṣì máa dé lọ́sẹ̀ yìí o. Ọjà sì kù lọ́nà, kódà àwọn kan gan tiẹ̀ ṣì wá Nàìjíríà táwọn yẹn ṣẹ̀ṣẹ̀ máa gbéra for this week. So ẹ wá ra ohun tá à ń ta. Gbogbo ẹ̀yin tá ẹ̀ jẹ́ kó ṣeé ṣe fún Lady K. Yes, first one tí mo kọ́kọ́ já aṣọ ni. Ah, oh my God, mi mọ̀ bí àwọn aṣọ tí mo expect bóyá ó ti dé. Gbogbo aṣọ mi tó tiẹ̀ dé, àtàwọn tó ti dé, àtàwọn tí ò bá ti dé, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Àwọn confam aṣọ, àwọn aṣọ tó gbáski, àwọn aṣọ tó múnádóko. Ẹ o, ẹyọ kọ́ ṣe kí ni wọ́n kọ́ já fún yín kan wò wọ́n. Ẹ wò, ẹ wá aṣọ àdìrẹ ni o. Ẹ wò, ṣé ti rí, ẹ̀yin ìyá mi? Ẹ wo ṣẹ́ àwọn aṣọ ńláńlá ni mo load wọlé. Bàtí táwọn léèsì mi náà bá wọn dé báyìí, mi ìrò bí léèsì fi bẹ́ẹ̀ wà ń bí báyìí. Ẹ rí pé àwọn léèsì ńláńlá ni mo ṣe this time around, kì í ṣe àwọn ẹ̀yà táǹtà tẹ̀lé. Wá ṣọ́ọ̀ṣì. Ẹ̀yin tẹ́ bá lo size 12, 14, 16, ẹ máa rí size yín, different different colours. Aṣọ ti dé bíbà. Kí wá ló dé? Onígèlè àwọn aṣọ ẹ ẹ ẹ àwọn aṣọ bá gbọ́ pé ó lè kú, ó lè kú, ìjà ọ̀rẹ́. Àwọn aṣọ tó ń aṣọ pa amára ọmọ pa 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 pa. Ẹ wo ṣòkòtò bọ́mbà ẹ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹ̀yin tẹ́ ẹ wá combat, ṣẹ́tìrì ẹ ti rí side pocket ẹ̀. Ṣé àwọn ọjà tó dé? Oh my God, òtútù mi máa disappear and see, because mo mọ àwọn nǹkan tí mo expect pé yes, àwọn ọjà tó mú yes tó múnádóko gidi ni mo expect. Yeah, look at this. Yes, ẹ̀yin tẹ́ ní ìdẹ̀ òun ni oníṣòkòtò náà wà, èyí tí òṣè oníṣòkòtò wà. Eléyìí báyìí sìn free gown ni. Summer ti dé, wá rock summer. Bó ṣe wà yìí sẹ́ lè lọ sórí irú tí mo wọ̀ yìí, ẹ lè lọ sórí àpọ̀pọ̀ bí mo ṣe máa ń kàn yìí. Ó lọ pàṣípàṣẹ, ó mú yes. Oní zip ni. Mo ní wọn lóríṣiríṣi design. Mo lọ ní ṣòkòtò, mo ní tí ò ní ṣòkòtò tó jẹ́ ordinary jacket, gbogbo ẹ̀ ló wà. Ẹ jọ, ẹ bá mi share ètò yìí. Gbogbo ojú tó wo fídíò yìí, ẹ̀yin lójú tó kọ́ rí ọjà mi bó ṣe dé, ojú yóò sì ní fọ́. Ṣẹ́ ti rí báyìí? Ṣẹ́ ti rí? Mi ò ráṣọ size mi lọ́dọ̀ Lady K, wàláì kò ṣẹlẹ̀. Tẹ bá fẹ́ small size, ẹ rí. Tẹ bá fẹ́ big size, ẹ rí. Ṣẹ́ ti rí? Eléyìí ò ní ṣòkòtò. Mo tún wá ní tó ní ṣòkòtò ẹ̀ náà, òun ni. Máa ń pèsè mi ní iṣẹ́ oníṣẹ́ bàbá ẹ, òun nìyí lóríṣiríṣi, ó kún bíbà. Ẹ wo aṣọ náà yín fún yìí ẹ. Ẹ wo àwọn àdìrẹ, àwọn àdìrẹ ńláńlá ni o, kì í ṣe àwọn aṣọ olòṣì èèyàn. Ẹ òun rèé o, òun nìyí o. Yà ilé ní gèlè ìyá ẹ̀ṣẹ̀ tẹ̀ ní tí bá mú kọ́nu aṣọ yìí, Mo mọ̀ọ́mọ̀ fojú dání òun nìyí. Ẹ́ aṣọ tẹ́ ń wò yìí, oh my God, aṣọ tẹ́ ń wò yìí, style yìí, èmi náà máa ní nǹkan bẹ̀. So aṣọ yapa, ẹja yapa, gbogbo ẹ̀ ó ti dé. Ẹ ti rí, ẹ tí gbogbo ẹ ṣe lọ. Ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Ẹ ṣé ti rí, ṣé ti rí big big carton? Mo ti load wọn dé kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́. Máa pe iṣẹ́ mi níṣẹ́ oníṣẹ́ bàbá. Àdúrà mo gbà á. Ẹ wá ra aṣọ, ẹ wo bó ṣe fine lára mi, bó ṣe dúró re, kò tóbi jù, kò kéré, ó look smart lára. Ṣé ti rí? Ẹ wá rajà, ọjà ti dé. Ẹ ọjà ti dé. Wàhálà mo dẹ̀ ṣe wọ́n yóò òtútù mi tún wá lọ, ó help bàjẹ́. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ bá wa share, ẹ bá wa like, àní dààmú, ẹ àní ṣe kí ni mo pè é, àní dààmú. Ṣẹ́ ti rí? Ẹ ṣeun.